Ẹ kú dédé àsìkò yìí, àsìkò pọ̀pọ̀ ṣẹ̀ṣẹ̀ ọdún o níkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ìròyìn àgbáyé sójú amóhùnmáwòrán yín. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n kókó tó wà níròyìn náà. Ẹgbẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì CAN ni wọ́n ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa gbàdúrà fún àánú ràbàǹdẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama nípínlẹ̀ ọ̀hún. Èèyàn márùn ló gbẹ́mìí mì láàkó táwọn agbébọn tí wọ́n wá ń ṣàkọlù sí ibùdókọ̀ kan ní Delta. Àwọn aráàlú kan wọ́n fẹ̀sùn kan iléeṣẹ́ ọlọ́pàá àti àjọ NSCDC pé àwọn náà dákún fífọ́ ọ̀pá epo eléyìí tó wáyé nípínlẹ̀ Èkó. Àwọn agbésùnmọ̀mí mẹ́jọ, ọ̀lànà agbésùnmọ̀mí mẹ́jọ ni wọ́n ti ṣàfihàn rẹ̀ lórí bí ó ti ń fi ilẹ̀ Nàìjíríà lápè. Lọ́wọ́ kan náà, lórí ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè àgbáyé ló sì ń kojú ìtànkálẹ̀ àrùn COVID-19 léyìí tá a tún ti ń bọ́ sínú ọdún tuntun míì. Lópin ẹ̀, nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles yọ Osimhen kúrò, bẹ́ẹ̀ ni wọ́n ń ké sí àwọn agbábọ́ọ̀lù mẹ́rin míì fún ìdíje AFCON. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ń ṣe ni ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì nílẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí CAN ni wọ́n ti fọ̀rọ̀ ránṣẹ́ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún tọdún, níbi tí wọ́n ti ń kí wọn fún ti ọdún eléyìí tá a tún ṣẹ̀ṣẹ̀ ń wọnú ẹ̀ lọ yìí, tọdún 2022. Ààrẹ ẹgbẹ́ CAN, ìyẹn tẹlẹ́sìn Kìrìsìtẹ́nì nílẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí Samson Ayọ̀kúnlé, òun ni ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ́gbẹ́jẹgbẹ́ gbogbo láti bẹ̀rẹ̀ sí máa kígbe fún àánú ńlá ràbàǹdẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run lórí ọ̀rọ̀ ilẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ lórí ìmẹ́ ètò ààbò eléyìí tí ń fílẹ̀ yìí lápè lójú méjèèjì. Ó bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ọ̀rọ̀ wípé àsìkò yìí gan la nílò dásí Ọlọ́run jùlọ, nítorí wípé ìfinilápè àti bí ilẹ̀ Nàìjíríà ṣe ń mì lórí lọ́rùn ló jẹ́ kó léwu púpọ̀ fún ọjọ́ ọ̀la alẹ̀ yìí. Lọ́wọ́ kan náà ló wípé lọ́dún 2023, ó ṣeé ṣe kí ètò ìdìbò àpapọ̀ ó má lè wáyé, àyàfi bá a bá bẹ lọ́hùn kó tètè dá sí i. Lọ́wọ́ kan náà, ó ṣàlàyé lórí rúgúdù àti ìfinilápè àwọn agbésùmọ̀mí àtọ̀daràn léraléra lórílẹ̀‐èdè Nàìjíríà àti láwọn ibi gbogbo léyìí tí ó ń káyà ẹni sókè jùlọ lọ́dún 2021, àmọ́ tó ní lọ́dún 2022, bá a bá fẹ́ kírú ẹ̀ ó tún máa tẹ̀ wájú, àdúrà tó nípọn ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí máa bọ́ látẹnu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sí Ọlọ́run Ọba. Ó ṣàlàyé lórí ìṣekúpani lóríṣiríṣi, ìbíba dúkìá jẹ́ àti jíjínigbé àbáàdì eléyìí tó ń wáyé lemọ́lemọ́ látọwọ́ àwọn agbébọn àti ajínigbé sí ọ̀gọ̀ọ̀rọ̀ mílíọ̀nù àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì tún gba owó ìbọ̀bẹ́ àti ìtúnisílẹ̀ kúrò lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí kó wa wọn. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, Nnamdi Kanu tó jẹ́ adarí ikọ̀ tí ń pè fún ìlú olómìnira Biafra, òun ló ti fọ̀rọ̀ sóde lónìí wípé fún ti ọdún 2022 eléyìí tá a ti kó wọnú ẹ̀ tán yìí, ń ṣe ni òun mọ̀ pé àǹfààní ńlá padà yọjú tí orí ọ̀fẹ́ tó làmìlaka yóò sì máa jẹ́ ti àwùjọ, nítorí pé àwọn nǹkan ọ̀tun míì ni yóò tún padà ṣẹlẹ̀ ní ọdún 2022. Adarí ikọ̀ IPOB yìí, òun ló ṣàlàyé tó sì tún bẹnu àtẹ́lu ìṣekúpani eléyìí tí ń wáyé léraléra ní orílẹ̀-èdè Nàìjíríà àti bí ipò nǹkan bó ṣe sapá kẹjà mọ́, tó fi mọ́ bí nǹkan ṣe padà ń tún sún sẹ́yìn sí i nílẹ̀ Nàìjíríà. Ó wá ṣàlàyé pé ń ṣe ni gbogbo ilẹ̀ yìí gbọ́dọ̀ túnbọ̀ máa gbéra kánkán múṣẹ́ṣe. Ẹni tí í ṣe agbẹjọ́rò Kanu, Ifeanyi Ejiofor, òun ló fi àtẹ̀jáde ọ̀hún sóde lórí ipò tí nǹkan dé dúró nípa ọ̀rọ̀ Mazi Nnamdi Kanu àti kí àwọn ọmọ ikọ̀ IPOB ohun tó yẹ láti túbọ̀ máa ṣe lọ́dún tuntun. Ẹ̀wẹ̀, ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti kéde ọjọ́ wọlé fáwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama ìpínlẹ̀ Èkó. Ìjọba ìpínlẹ̀ Èkó látọwọ́ ẹni tí í ṣe ọ̀gá àgbà darí ẹ̀ka tí ń rí sọ̀rọ̀ ètò ẹ̀kọ́ àti Ohun tó ní ṣe pẹ̀lú ìdójútòfò ńbẹ̀, abilékọ Abíọ́lá Sẹ́ríkì Ayẹni òun ló kéde èyí nínú àtẹ̀jáde kan tó fi síta lónìí látọwọ́ ẹni tí í ṣe agbẹnusọ ọ́fíìsì rẹ̀, Ọláníran Emmanuel. Òun ló ṣàlàyé pé àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama láǹfààní àti wọlé padà lọ́jọ́ 4 oṣù kínní ọdún 2022, léyìí tí wọ́n lè padà sẹ́nu ẹ̀kọ́ wọn. Sẹ́ríkì Ayẹni ló tún wá ń rọ àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ láti túbọ̀ máa jẹ̀gbáládùn àǹfààní ìsinmi lẹ́nu iṣẹ́ wọn àti pọ̀pọ̀ ṣìnṣìn ọdún eléyìí tí ń lọ lọ́wọ́. Ó rawọ́ ẹ̀bẹ̀ sáwọn tí wọ́n jẹ́ adarí níléèwé kọ̀ọ̀kan tó fi mọ́ àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn òbí láti máa túbọ̀ tẹ̀lé ìlànà àtọ̀ láti yí àjàkálẹ̀ àrùn kòkòrò àforóṣọṣẹ́ COVID-19 lágbódà sínú. Ó ṣàlàyé síwájú sí pé ẹ̀kọ́ ó ṣe pàtàkì láwùjọ wa, léyìí tí yóò túbọ̀ máa ran ìpínlẹ̀ Èkó fúnra ẹ̀ lọ́wọ́ láti tẹ̀síwájú sí i. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, àwọn agbébọn tí wọ́n ṣèkọlù àbádì síbùdókọ̀ kan ní Delta ṣekú pààyàn márùn-ún. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta òun ló fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ wípé èèyàn márùn-ún ni àwọn agbébọn tó ṣàkọlù àbádì wọn ṣekú pa ní ibùdókọ̀ kan tí ń bẹ níjọba ìbílẹ̀ Udu ní ìpínlẹ̀ Delta, eléyìí tí wọ́n ní àtàwọn ọlọ́pàá ni wọ́n jọ wọ làkàdí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí da wàràwàrà òjò bọ́n lulẹ̀. Agbẹnusọ àtòtúnjẹ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Delta, Alàgbà Bright Edafe, òun ló fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi sóde wípé àwọn agbébọn méjì ọ̀hún ló jẹ́ pé wọ́n padà júbẹ̀ ehoro tí ọwọ́ òsè padà bà wọ́n. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Delta, Ari Muhammed Ali, òun ló ti pàṣẹ fún DP ọlọ́pàá Ovuan Ajá láti tètè múṣẹ́ ṣe kó sì ráwọ́ tó àwọn tí wọ́n jẹ́ ọ̀daràn eléyìí tí ń domi àlàáfíà gbègbè rú nípínlẹ̀ Delta ọ̀hún. Lọ́wọ́ kan náà ní ìpínlẹ̀ Èkó, èsì àgbéta kan tó ní í ṣe pẹ̀lú ìwádìí tó tẹ oníròyìn lọ́wọ́ ló fi hàn dé wípé ń ṣe ni àwọn aráàlú kan ní agbègbè Ìṣẹ́rí Ọlọ́fin ní Ìgàndò nípínlẹ̀ Èkó ní wọ́n fapá jánu tí wọ́n sì túbọ̀ ń nàka àléébù síléeṣẹ́ ọlọ́pàá àti àjọ NSCDC lórí bí wọ́n ṣe ní àwọn gan náà dákún ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní àìpẹ́ yìí, eléyìí tó mú fífọ́ ọ̀pá epo àti iná tó bùgbàù jáde tó sì tún padà ń tọ ojú òpó omi eléyìí tí ó wà ní agbègbè náà, léyìí tó jẹ́ ní ọjọ́ àìsùn ọdún ti kérésì ní ọdún oṣù kejìlá ọdún 2021 eléyìí tá a wà yìí. Lọ́wọ́ kan náà ni àwọn ará àdúgbò ọ̀hún bẹ̀rẹ̀ sí ṣàlàyé bọ́rọ̀ ti rí àti bí ọ̀pọ̀ nínú wọn gan ti wà lójú oorun lásìkò táwọn ẹni ibi kan tí wọ́n wá fọ́ ọ̀pá epo náà, léyìí tó sì padà tó mú ìbúgbàù dání. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ni ò ṣètò nínú iṣẹ́ wọn, léyìí tí wọ́n tún dẹ̀bi rù wọ́n lápá kan náà lórí ẹ̀. Lọ́wọ́ kan náà, wọ́n ti ṣàfihàn àwọn ọ̀nà bíi mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí ìwà ìgbésùnmọ̀mí téèyàn fi lè rí tàbí kó èèyàn ń ṣàfihàn rẹ̀. Nínú ẹ̀ náà ti rọ àwọn orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ láti túbọ̀ máa múṣẹ́ ṣe lórí ìmẹ́ ètò ààbò eléyìí tí ń fín ilẹ̀ yìí lápè látọwọ́ àwọn agbésùnmọ̀mí eléyìí tí wọ́n ń ṣàkọlù léraléra sáwọn èèyàn àti sólúkúlùkù. Àwọn orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ pé wọ́n ti fojú winá ọ̀pọ̀lọpọ̀ àwọn rògbòdìyẹ lọ́dún 2021, léyìí tí wọ́n sì ṣàlàyé pé lára àwọn ọ̀nà láti túbọ̀ máa múṣẹ́ ṣe ni kí wọ́n máa wà lójú tìyẹ́ táparò fírìnà, kí wọ́n sì tún rí dájú pé ètò ìdánilẹ́kọ̀ọ́ lóòrèkóòrè tó bọ́ wà fáwọn tí wọ́n jẹ́ elétò ààbò, fífi owó rọ̀gùnrọ̀gùn sí ìdí ẹ̀ka ètò ààbò ńlẹ̀ yìí àti kíkó àwọn ohun èlò ìjà fún àwọn ológun tó fi mọ́ àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè gbogbo. Lọ́wọ́ kan náà ni wọ́n tún múṣẹ́ ṣe lórí ni wọ́n tún rọ̀ wọ́n láti túbọ̀ múṣẹ́ ṣe lórí mímáa kó àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò lọ sí àwọn ibùdó ibi tọ́rọ̀ bá kàn àtàwọn nǹkan míì tó ní ṣe pẹ̀lú ìgbáradì òrèkóòrè fún àwọn ọmọ ológun. Wọn ní ara ilé yìí nìkan náà ló tún lè dí àárọ̀ ọ̀nà láti yí èyí lágbódà síná, pàápàá jùlọ láwọn ibùdó gbogbo eléyìí tèrò máa ń pọ̀ sí bíi iléèwé, ibùdó ìtajà ńláńlá, àwọn ọjà tó fi mọ́ àwọn ibi tí wọ́n ti ń ṣeré ìdárayá Tó sì jẹ́ pé ó jẹ́ ara ọ̀nà kan gbòógì eléyìí tí yóò túbọ̀ rọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ àti ilẹ̀ adúláwọ̀ lápapọ̀ láti gbógun ti ìgbésùnmọ̀mí. Ìròyìn ilẹ̀ òkèèrè. Pẹ̀lú bórílẹ̀-èdè àgbáyé bí wọ́n ti ń fojú winá ìṣẹ̀lẹ̀rú àti ìtànkálẹ̀ àrùn kòkòrò afọlọ́sọṣẹ́ coronavirus, èyí ni wọ́n fi léde wípé ó ti ń lọ bí ọdún 3 báyìí nígbà tá a bá fi tẹnubọ ọdún 2022, eléyìí tí ìtànkálẹ̀ àrùn náà tó ti bẹ̀rẹ̀ sí ń fi àwọn èèyàn lápè. Lọ́wọ́ kan náà ni èsì àgbéta fi hàn dé pé ó ju mílíọ̀nù 5.4 àwọn èèyàn eléyìí tí wọ́n ti gbẹ́mìí mì látọwọ́ àjàkálẹ̀ àrùn kòkòrò afọlọ́sọṣẹ́ coronavirus, léyìí tó kọ́kọ́ ṣẹlẹ̀ yọ kúyẹ́ ní oṣù kejìlá ọdún 2019. Èyí ni wọ́n fi hàn dé lórí ọ̀nà àtọ̀ míì léyìí tí ẹ̀ka máa túbọ̀ gbà láti túbọ̀ fi dènà ìtànkálẹ̀ àrùn ti coronavirus eléyìí tí ń fi àwọn orílẹ̀-èdè àgbáyé lápè. Lọ́gán ní òpin ìròyìn náà, ìròyìn eré ìdárayá. Ọmọ ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles ní Victor Osimhen ní wọ́n ti yọ kúrò nínú ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ẹlẹ́ẹ̀kẹtàlélọ́gbọ̀n eléyìí tí yóò ti kópa níbẹ̀. Ní àjọ NFF tí ó ń rí tọ́rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ńlẹ̀ Nàìjíríà ti fèyí léde wípé Victor Osimhen ni wọ́n ti yọ kúrò náà. Ikọ̀ ẹgbẹ́ gbọ́bọ̀lù Super Eagles ló sì wá wá èèyàn mẹ́rin míì láti lè fi rọ́pò nínú ìdíje ti AFCON eléyìí tí ń bọ̀, pẹ̀lú ìsàmúlò ìlera àti eléyìí tó ní í ṣe pẹ̀lú ìpalára kan tó ti wáyé sí àwọn tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù. Agbẹnusọ fún àjọ tó ń rí sọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ńlẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí NFF, Adémọ́lá Ọlájíire, òun ló fìdí eléyìí léde lónìí wípé amúlé nìkan ní ìyàtọ̀ kankan ò dé bá léyìí tí wọ́n sì túnbọ̀ máa tẹ̀lé ìlànà náà. Lára àwọn tí wọ́n dákọ̀ wọn tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù tuntun tí yóò mọ tún kópa ní Traore Ebuehi tóun ń gbé ní ilẹ̀ England, ìyẹn nílẹ̀ Gẹ̀ẹ́sì. Lọ́wọ́ kan náà ní Olúwaṣemílógo láti ilẹ̀ Gẹ̀ẹ́sì bákan náà, Henry Onyekuru àti ẹni tí í ṣe Peter Ọláyínká eléyìí tí òun gbé ní Czech. Lọ́wọ́ kan náà, Ọlájíire ni ó ṣàlàyé ẹ̀ ọ̀rọ̀ síwájú pé Victor Osimhen ó ní wọ́n ní ó ti lùgbàdì àjàkálẹ̀ àrùn kòkòrò COVID-19 ní ó kù bí ọjọ́ 2 kan sẹ́yìn, tó sì tún ní ìpalára ní inú àwọn ìdíje kan eléyìí tí wọ́n ní ó wáyé. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé o, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ̀kẹ́ tó pin fáwọn ẹlòmíín kan mọ tẹ̀ ń jẹ̀gbá ládùn gan nínú àwọn ìròyìn wa. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ wùtí Aláwìyé Adébáyọ̀. Lójú ti Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lọ́wọ́ sàlẹ̀ yẹn gan lẹ́ máa tẹ̀ tẹ́ fi láǹfààní àti máa kàn sí wa fún ìpolongo ọjà yín ní yàrá ìpolongo ọjà tàwa ń bí. Ẹgbọ́n àkókò náà lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti kà á fún yín wípé ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ilẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí CAN ti rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọmọ ilẹ̀ Nàìjíríà láti máa gbàdúrà kíkankíkan fún àánú lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí. Ẹ̀rí gbọ́ pé Nnamdi Kanu náà ti fọ̀rọ̀ sóde fún tọdún 2022 àtàwọn iṣẹ́ ìyanu kan eléyìí tí ó wáyé. Mo tún mú wá fún yín wípé ìjọba ìpínlẹ̀ Èkó ti kéde ọjọ́ wọlé fáwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama nípínlẹ̀ Èkó. Mo mú wá fún yín lọ́wọ́ kan náà páwọn agbébọn wọ́n ṣàkọlù àbáàdì síbùdókọ̀ kan Delta, wọ́n ṣekú pààyàn márùn-ún lásìkò ìtàkùrọ̀gàn wọn pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá. Ẹ̀tún rí gbọ́ wípé àwọn èèyàn agbègbè kan nípínlẹ̀ Èkó wọ́n dẹ̀bi ọ̀pá epo tí wọ́n fọ́ àti bí iná ṣe sọ ru iléeṣẹ́ ọlọ́pàá àti àjọ ààbò arẹ́làbò ìlú tá a mọ̀ sí NSCDC. Lọ́wọ́ kan náà ni ẹ̀tún rí gbọ́ lórí àwọn ọ̀nà tí èèyàn fi lè tó mọ ọ̀nà ìgbésùnmọ̀mí àtọ̀nà àti kojú ẹ̀. Mo mú wá fún yín lórí ìròyìn ilẹ̀ òkèèrè pé yóò máa wọ bí ọdún kẹta báyìí lọ ní tí àjàkálẹ̀ àrùn COVID-19 ti bẹ̀rẹ̀ sí sọ sí àbáàdì rẹ̀ jákèjádò àgbáláyé. Ẹ̀tún rí gbọ́ lọ́wọ́ kan náà lágbọ́n ti eré ìdárayá wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles ti yọ Osimhen kúò, tí wọ́n sì ké sí àwọn agbábọ́ọ̀lù bíi mẹ́rin míì tí ó darapọ̀ nínú ìdíje ti AFCON. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ẹ ṣeun o, àsìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún.